Ẹ kú dédé wòyí o, gbogbo ojú tó ń wò wá káàkiri àgbáńlá ayé ní tilé toko, ojú tẹ fi ń wò wá ò ní fọ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yìn ọ̀rọ̀ nípa Molly Hospital èyí tí ó wà ní ìlú Ìbàdàn tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n sọ nípa ẹ̀ níjò òní, ṣé ẹ gbàgbé, ṣé ẹ rántí? Ọ̀rọ̀ ọ̀hún mà tó ti bábò míì yọ. Ọ̀rọ̀ ọ̀hún ó tún ti bábò míì yọ. Níbo lọ̀rọ̀ ọ̀hún tún bá yọ? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Àwọn tó nílé ìwòsàn yìí, kí ni nǹkan tí wọ́n sọ, àti pé kí ni nǹkan tí wọ́n bá Alhaji Oríyọmí Hamzat fà lórí ọ̀rọ̀ yìí? Ṣé wọ́n parọ́ mọ́ wọn ni àbí wọ́n sòótọ́? Ẹ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí o, ẹ máa bá wa kálọ.
Ẹ wá rò pé èmi náà kàn lè kọlu Molly bẹ́ẹ̀ yẹn láì ní evidence tí mò ń sọ? Rárá o. Kọlu Molly, Molly tóbi. Ṣé ti gbàgbé pé àwọn èèyàn ni wọ́n ti kó sí páńpẹ́ oríṣiríṣi ikú àwọn oníṣègùn òyìnbó tí wọ́n kójú òṣùwọ̀n tó ni? Ṣé mo dá ilé ìwòsàn lẹ̀ ni, àbí mo kọ́ ẹ̀kọ́ nípa bí wọ́n ṣe máa ń tọ́jú èèyàn nílé ìwòsàn tí màá fi máa bínú Molly? Àbí mo lọ́rẹ̀ẹ́ kan tó ní hospital tí mo fẹ́ mú Molly wálẹ̀ kí hospital tiẹ̀ kó lè bá dìde? Kí ló dé tá a máa ń ṣe báyìí? Wọ́n ní kìnìún pa ọmọ tálíkà, ayé bẹ̀rẹ̀ rí, ọ̀pọ̀ ọmọ olówó, ìlú yarí. Sọmọ tálíkà yìí ṣèyàn ni. Tó bá ṣe hospital kan tí ò lórúkọ bíi Molly, the like of doctor tó administer expired drug, òun náà mọ̀ bọ́ síta, yóò máa fún wa ní medical terminologies, yóò máa sọ oríṣiríṣi nǹkan fún wa torí pé Molly wá jẹ́ big hospital. Ṣé ẹ ti gbàgbé ni? Ṣé ẹ ti gbàgbé pé ní téèyàn bá ṣe ní ìtọ́ bá ṣe tẹ́ ọ́ fàbòsí bọ̀ ni? Mi ò sálábòsí èèyàn, mi ì dẹ̀ ní ṣé tí fi lọ bọ́ lọ́hùn. Ìtọ́ bá dẹ̀ wù kálukú ló lè pe tí mò ń ṣe, ṣùgbọ́n mi ì bá èèyàn dòwò pọ̀, Ọlọ́run mo bá dòwò pọ̀. Number one. Number two, àwa òràn personality béèyàn ṣe tóbi tó, kẹ́ni yẹn ṣe dáadáa ni. Humanity first. A dẹ̀ nígbàgbọ́ pé ẹ̀mí tóbi ju establishment lọ. Ẹ̀mí ó tóbi ju establishment lọ. Establishment, àwọn ilé ìwòsàn yìí máa tóbi o, hòtẹ́ẹ̀lì yìí máa tóbi o, kíní kan máa ṣe o. Ó ṣe jẹ́ pé tá a bá ń sọ èyí tí ọ̀kàn yín, tí kì í ṣe yín lọ́kàn, aburú tẹ̀ ń ṣe tí ò tí hàn taka sọ, inú yín máa dùn, ẹ̀ máa jó. Ó sì jẹ́ pé tó bá ti kàn yín, tọ́kàn èèyàn yín, ẹ máa fapá jánu ni. Ó ṣe jẹ́? Kí ló dé? Ẹ̀dẹ̀ la fẹ́ kí nǹkan ó dáa. Tá a bá lè tún Nàìjíríà ṣe lẹ́ẹ̀kan náà, kó ní kálukú máa ṣàtúnṣe ní capacities ẹ̀ tó bá ti mọ̀ náà, bí kálukú bá ṣe mọ̀ náà. Ṣé màá gbárù matter ẹ̀ máa nítorí pé jẹ́ Molly mi ò ṣe, àbí màá ní evidences, mi ò ní go on with matter tó bá wà wájú mi torí Molly, because it is Molly Hospital now. Now we must not talk, àbí? Let Molly Hospital come out and debunk what we said. Let them come out and debunk it. Kí ló tẹ̀ ń sunkún jẹ lẹ́kún lọ? Kí ló tẹ̀ ń sunkún jẹ lẹ́kún lọ? Ah, this is what Molly Hospital wants. The doctor that administer the expired drug, let him come out and tell us the reason why he should be administering expired drug to the patients in their hospital. Let them come out and tell us. Me, I don't know anything about expired drug. What I know is that be it drug, be it anything, tó bá jẹ́ pé ó wà consumable, tó bá ti expire, wọ́n ní a má mu, wọ́n ní a má lò, wọ́n ní a má jẹ. Tóbi dórí ìkẹlẹ́rìn dòdò. Ìkẹlẹ́rìn dòdò míì wà tó jẹ́ pé tẹ́ ẹ bá filẹ̀, tó bá expire tán, tẹ́ ẹ padà jókòó, tẹ́ ẹ yẹ̀ wò, tẹ́ ẹ bá wò, ẹ̀ ní fẹ́ mu ìkẹlẹ́rìn dòdò yẹn mọ́ pé ṣé ń tà mú ni. And it is not that bad until it is expired. Wọ́n nígbàgbọ́ pé a ti mú, a ti tọ̀tọ̀ ẹ̀ dànù, a ti ṣe gá ìdànù kó tó expire. So what are you telling me? Let the NAFDAC come and tell us the reason why and when the rule that says we should go away with the expired drug has been amended, and the reason why expired drug should be used in an hospital of that repute, Molly Hospital.
For that matter, I have nothing against you, sir or ma, the owner of the Molly Hospital, but I have a lot against the administering of expired drug. So ẹ̀yin ni doctors, ẹ̀yin ni nurses, ẹ̀yin ló mọ̀ràn nípa oògùn tá à ń lò. Ẹ wá sọ fún wa la fẹ́ pé, I mean, expired drug, ká máa lọ lò nígboro. Oògùn kan expire ní January, a dẹ̀ lò fún aláìsàn lọ́spítà wa ní June. Oògùn expire ní January, a dẹ̀ lò fún aláìsàn lọ́spítà wa ní June. A dẹ̀ fi gbogbo evidences yẹn hàn yín. Ẹ dẹ̀ kígbe autopsy. What's our business with autopsy? Do you even want us to trust your autopsy? Do you want us to trust your autopsy? Are you not in the same line? Ẹ lè protect ara yín, ẹ lè defend ara yín ni. Èmi ò mi sọ pé ilẹ̀ pa ìyá yẹn. Ṣe gbọ́? Mi ò sọ autopsy, mi ò yẹ̀ wò. Ṣe gbọ́? Tó bá yẹ pé investigation medical line ó yàtọ̀ sí gbogbo investigation, àbí àti gbọ́ ẹ ṣe o, investigation medical line yàtọ̀. Asáàmọ̀ wípé expired drug, èèyàn gbọ́dọ̀ máa lò ó. Ẹ dẹ̀ sọ fún wa bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ wá padà sọ fún wa lónìí pé expired drug ó ká máa lò ó. Kí dókítà yẹn wà náà, kó dẹ̀ sọ̀rọ̀, kó dẹ̀ gborúkọ ẹ̀ lé. We are true, we are good with that. Á dẹ̀ padà bọ̀ sórí social media, á dẹ̀ sọ pé ilé ìwòsàn báyìí ti ní expired drug dáa ká máa lò ó. Ilé ìwòsàn Mólì, ẹ má bínú o, ẹ̀yin náà bá sọ fún wa tẹ́lẹ̀ o, ṣùgbọ́n tá a gbọ́ ni pé expired drug ọ̀dà ìlọ́jà borí afẹ́fẹ́ o, pé ẹ lo expired drug fún yẹn o. Then we leave the matter. Bá dẹ̀ fẹ́ lọ court, you go to the court, you go to anywhere you want to go. We are not bullying you, we are asking you. We don't have anything against you. We do not call you names. We are telling the world what you did. And let me tell you, tí ò bá jẹ́ Molly Hospital, ó ṣeé ṣe kó má le tó báyìí lára wa. Inú àwọn tó lè fọwọ́ gbáyà fún Molly Hospital àwa pé hospital ńlá, hospital tó tóbi ni. Ẹlòmíì, hospital ńlá, hospital tó tóbi yẹn nínú ọ̀pọ̀lọpọ̀ wá sí believe pé wọ́n lè lo nǹkan tí ò dáa fún yàn, ọwọ́ ọ̀tọ́jú gidi ó bá yàn. Torí ẹ̀ náà lówó ńlá tí wọ́n máa ń gbà lọ́wọ́ wa la fi máa ń san. Mo ti ní victim láti United States of America tó fẹ́ sọ̀rọ̀. Mo ti ní oní HIV, mo ti ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn oní HIV, ó text ẹ̀ bí ni ẹ̀yin náà lè ka text ẹ̀. Mo ti ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń sọ̀rọ̀. Kò ń ṣe Molly nìkan ló ń ṣiṣẹ́ láabi yìí. Ẹ má bínú, kì í ṣiṣẹ́ láabi. Kò ń ṣe Molly nìkan ló ń ṣiṣẹ́ dáadáa yìí, torí wọ́n ti ní dáadáa ní administering of expired drug and injection. Kò ń ṣe Molly nìkan. Ẹ jẹ́ ká kúgbà pọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti kú gan-an, Ọlọ́run fún àwọn hospital kan ṣe sábà bí aburú tí wọ́n fi ń sunkún nílé wọn. I, Oriyomi Hamzat, know me for what I am meant for. Èmi ò ń bring èèyàn down. Tí èèyàn bá dẹ̀ sọ pé mo bring èèyàn down, I don't care. Gbogbo wa la mọ ibi tí olóyè Ramoni Adégòkè Adédoyin tó wà báyìí. Nígbà àjọ ríra nínú ayé, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, ẹ̀tọ́ àwọn kan là ń béèrè. Kí ló dé tẹ́ bẹ̀rù Ọlọ́run? Kí ló dé tẹ́ bẹ̀rù Ọlọ́run? Kí ló dé tẹ́ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ? Ọmọ ènìyàn, kí ni ìṣòro wa? Tí a bá lè dìde pé Adédoyin hòtẹ́ẹ̀lì ló ní, èèyàn kú sí hòtẹ́ẹ̀lì rẹ̀, àgbà kan wá sọ, kí ló dé tí èèyàn kú sí hospital tá a ti lọ tọ́jú wọn, tá a sì wá rí i pé tí wọ́n ní òbófin mu ni wọ́n fún un, tẹ́ wá sọ pé à ń bring wọn down? Ẹ tell us the reason why we should bring them down. Ní táwa ń ṣe leléyìí o, kò sì gbẹ́ dandan kó tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Ṣùgbọ́n ẹni tínú bí lónìí, ó ti jọ́ tí èèyàn rẹ̀ bá kú sọ́spítà, Wọ́n ti gbàgbé sísọ́ọ̀sì inú èèyàn rí, wọ́n ti ṣe mistake operation rí, táwọn tí wọ́n ṣe mistake tó aláàbọ̀ ara, wọ́n ti gúnyàn lábẹ́rẹ́ lórí orí iṣan rí, tẹ́ni náà ò lè rìn mọ́. Àwọn sásẹ̀mọ́lù làwọn àwọn doctor ni, sásẹ̀mọ́lù làwọn hospitals owners ni. Tí mechanic bá ṣe mistake, tómi bá rọ sínú engine, tómi dàpọ̀ mọ́ oil, wọ́n lè yan engine kan gbé mi sí mọ́tò ọmọ ṣiṣẹ́ náà. Mistake wọn, táwọn bá ṣe mistake, ẹ̀mí ni náà. Kí lè sọ fún wa? Ẹ̀mí ìtí ò ṣe é rí padà mọ́, ìtí ò ṣe é rà padà mọ́, just because of the religion aspect of our life in this part of the world, tó ẹ pé everything báyìí aṣọpọlọ ni inna lillahi wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ Ọlọ́run láti padà sí. Kìrìsìtẹ́nì ó pè Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà á, á pàdé lẹ́sẹ̀ Jésù lọ́kàn. Àwọn ẹlẹ́sìn àbáláyé kí wọ́n sọ, àwọn náà sọ tiwọn, adìẹ ìrànà ló kù àti wáyé àlọ́ náà ni wá sí bẹ̀rẹ̀. Àwọn dókítà tó ń tọ́jú àwọn èèyàn tó fi ń kú, ta ló ń yẹ report wọn wò? Pásítọ̀ Adé Ògúngbàyí ti sọ lórí set wípé ta ló máa ń yẹ report wọn wò? Ó ti kú, ó ti kú nìyẹn. Ẹbí ọmọ sáré owó tí wọ́n fi gbòkú lókù, tí ó bá tún rówó wọn tó ní release òkú, wàhálà tí yóò tún ṣe kó tó rókù gbà láti private hospital àti public hospitals ní Nàìjíríà. Adé sọ pé ìjọba ò ṣe protest kan náà wà lọ́nà tí wọ́n fẹ́ ṣe yẹn. We are protesting against government. Ká kúrò lórí ẹ̀, kẹ́ wọ́n máa drag wa unnecessarily, kẹ́ wọ́n máa sọ tí ò ní túmọ̀. Is being administered in the hospital of that magnitude. That is what we are asking for. We are not fighting you. We are not fighting you. Kí ló ṣẹlẹ̀? A nídàá tí bára wa jà, ẹ jẹ́ ká jọ spell it out. Kí ló ń ṣẹlẹ̀? Why this? We need to know. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ yín, sà?
Pópóọlá David lórúkọ mi, sà.
Ẹ dákun, bó ló ṣe ṣẹlẹ̀ gan tí kí ló gbé yín dé Mólì gan gan gan? Kí ló gbé yín débẹ̀? Hospital pọ̀, bó ló ṣe ṣẹlẹ̀?
So ìgbà tí mo débẹ̀, wọ́n ń ṣe test fún wọn lọ́wọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní à time táwọn fi ń ṣe test, àwọn ní láti place wọn on oxygen torí wọn lè mí dáadáa. Wọ́n gbé sọ àwọn máa ní àwọn ò dẹ̀ ní oxygen, pé so bóyá káwọn rí fáwọn. Mo ní okay. Wọ́n ní bóyá káwọn rí fáwọn lọ sí Jericho. Mo ní rárá, ó dàbí Jericho one strike. Wọ́n á ní gbogbo, wọ́n á ní okay, pé wọ́n rí fáwọn lọ sí Moli, pé Moli is still a very good hospital. Èmi fúnra mi, mo dárúkọ Moli pé kán mú wa lọ sí Moli. Bó ṣe di pé a dé Moli hospital.
Ẹ̀yin fúnra yín gẹ́gẹ́gẹ́gẹ́ Ilẹ̀ ní pé Moli is still a very good hospital.
Bẹ́ẹ̀ ni. Pé mo kàn rí fáwọn lọ sí Moli.
Ẹ̀yin lẹ option yẹn, ọ̀dọ̀ yín ló ti wá.
Bẹ́ẹ̀ sà.
Point number one, tó bá yẹ pé máa yìí kórìíra Moli, tí ò bá ní gbàgbọ́ nínú Moli, tó bá mọ̀ pé wọ́n lè administer expired drug fún ìyá òun ní Moli, kò ní sọ pé káwọn lọ Moli. Tó bá kórìíra Moli, kò ní sọ pé káwọn lọ Moli. Ó dẹ̀ ti yàpò ẹ̀ wò kó tó sọ pé Moli yá. So kí ló fa wàhálà? Ẹ̀yin tẹ́ ẹ̀yin, èmi mọ̀ lẹ́tí ẹ̀jẹ̀ tó sọ ẹ̀ṣẹ̀ ti gbàgbé ni Oríyọmí lèmi ń jẹ ni. Èmi ò máa ń ṣe pé mo wá sórí Facebook, mo ń wérò, kò mọ̀ sí tọ́kàn mi pẹ̀lú èrò, kò sí tọ́kàn mi o. Gbẹ̀yàn bú mi, I don't care. Tí mo bá kàn dẹ́ni ẹ lóhùn, kì í ṣe pé ó dùn mí, mo kàn ní fún lésì ni. Tí má dẹ̀ fèsì mí gbà mí, kò sèmi gan mo fèsì orí Facebook. Àwọn ọmọ mi tó ń handle page mi ni wọ́n kàn lè máa sọ̀rọ̀ ńgbà mí. Ẹ mọ̀ pé ọmọ kékeré ó lè dùn kó fèsì. That's all. Èmi ò ráyè rẹ dáadáa o. Èmi ò sọ tí màá sọ ni, màá dẹ́ gbàgbé ẹ ni. Ẹ jẹ́ ẹ má gbàgbé pé kẹ́ ẹ tó mú Oríyọmí Hamzat, the whole governor, sitting governor of the state, mi ìbàjà pé kó fún mi ní nǹkan o, mi ìbàjà fápò ara mi o. We fought because of some àwọn nǹkan tí wọ́n ń ṣe kan tí mi ò faramọ́, tára ló faramọ́, tó ń bà àwọn èèyàn nú jẹ́, tó ń dùn àwọn èèyàn. A gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ sọ̀rọ̀, ó lè bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ tán. In fact, ìgbà mi gan wà, mò ń wò pé ṣé tí mò ń rí normal ṣá, ṣé ó ṣẹlẹ̀ lóòótọ́ àbí mi myself, and I spoke out. So ìyẹn ò mí pé bóyá ẹni ẹsẹ̀ mi àbí a ní aburú kan tá a jọ fà pọ̀. No, no, a ní kankan tá a jọ fà pọ̀. So mo máa lọ ẹ̀wọ̀n, mo dé.
Mo máa lọ DSS. Ẹ dákun, kí ló kù tẹ́ fi dẹ́rù bà mí nínú ayé gan-an? Ikú. Ọlọ́run ló sì lè pààyàn. Wọ́n ti fi kú gan dẹ́rù bà mí, dẹ́rù bà mí. Èmi ò ní ṣe tẹ́, mi tí ẹ lè ṣe tẹ́, nítorí mi ò ṣe fún nǹkan kan. Mi èsì pé lọ wádìí lágbájá wo àfẹ́ bring it down. No, Ọlọ́run ló rán mi iṣẹ́ tí mò ń jẹ́. Èyí sì mọ, kò sí tọ́kàn mi pẹ̀lú ẹ̀sìn, kò sí tọ́kàn mi pẹ̀lú ẹ̀yà, kò sí tọ́kàn mi pẹ̀lú colour, kò sí tọ́kàn mi pẹ̀lú ọmọ ìlú tó rí kó jẹ́. I care not. Kò sí tó kàn mí o. Akúrò ti governor tán, a lọ DSS, a lọ tọlọ́pàá, a lọ gbogbo ẹ̀, a tún bọ́ síta Adédoyin, a tún lọ tọlọ́pàá, a lọ gbogbo ẹ̀. Tí governor sẹ́yìn pa adẹ́wọ̀n adẹ́wọ̀n bọ̀, a tún tó Adédoyin. Ẹ mélòó mélòó wá ní Molly Hospital tẹ wá ní ẹ̀ torí pé ó jẹ́ big hospital? Kí ni ẹ̀ ń bẹ̀ mí nínú ẹ mọ́ bá mi sọ ọmọ o. Èmi ò fẹ́ mọ̀ béèyàn ṣe tóbi tó, kó ṣe dáadáa ni o. Òòṣà tí Ṣàngó ò lè lù, eré ló lè sá o. That's all. Òjò bá ń lọ. Kò kórìíra Molly Hospital, torí mo fẹ́ ká jọ analyse ẹ̀ báyìí ni. Kò kórìíra Molly Hospital, ó mú option Molly Hospital wá nítorí ìgbàgbọ́ tó ní nínú Molly Hospital. Ẹjẹ́ mi náà sọ gbàgbọ́ tí mo nínú Molly Hospital. Years back, bí 5 years ago, one of my brother lived in Lagos. Wọ́n wá sick terribly, wọ́n wá ní pé kán admit wọn sí hospital l'Ékòó. I was not there, mi ò wà comfortable. Mo ní kán máa gbé wọn bọ̀ n'Ìbàdàn. Kán tó dé Ìbàdàn, mo ti ń discuss hospital wo lágbé wọn lọ́wọ́, àwọn hospital gidi, àwọn tó ṣe. Èmi fúnra mi, mo nígbàgbọ́ nu Molly. Mo ní mo trust Molly, let's go to Molly. Immediately tán dé Molly Hospital la gbé wọn lọ. Ìgbà náà, téèyàn bá dé Molly, tó bá rí doctor ilé yìí, doctor tó rí lónìí o lè mọ́ rí lọ́la. Ṣùgbọ́n tó bá ti rí doctor eléyìí tí wọ́n fi fún ọ káàdì kó kú bẹ̀, wọ́n ní fún ẹ káàdì. Ẹ̀yin Molly, ẹ̀ mọ́ gbọ́ o. Wọ́n á júwe the next place tó lọ. Tó bá ti dé the next place tó lọ, tó bá ti sọ orúkọ rẹ, wọ́n tẹ orúkọ rẹ sí system, yóò gbé gbogbo tí wọ́n ṣe lára rẹ, tí wọ́n béèrè lára rẹ níbi tó ti ń bọ̀, yóò gbé hàn. Gẹ́gẹ́ bí ẹni tó like tó wà òkè, inú mi ń dùn pé system yìí, ẹjọ́ ṣé ń tẹ̀sán system ní ọ̀wà tọ́jú wa, ṣé ní ọ̀wà wu ẹni sàn. Èmi ò sọ pé wọ́n ṣàìdáǹgbà yẹn o, mi ò rí fake drug nígbà yẹn, rí nǹkan kan o. Mo kàn sọ pé èmi náà ti trust Molly rí ní o. So ní ìsìn tá a wá ń gbọ́ pé wọ́n ń lo expired drug tí kìí sì ṣe pé tí wọ́n lò fún padà yè, ó padà jáde láyé, bóyá ọjọ́ ọkú ẹ̀ ti pé, bóyá Ọlọ́run ti kádàrà pé yóò kúnjọ́ yẹn, ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ kí Molly ó lo expired drug mọ́.
2 weeks ago, ẹnìkan ní ó ti ṣẹlẹ̀ sí mummy tòun náà ní Molly.
2 weeks ago.
Ó wà níbí pé àlàáfíà mummy òun tiẹ̀ dá mọ́ báyìí.
Ò dá mọ́. Some years back again ní UCH, my mom was at UCH that day. Bẹ́ẹ̀dì wọn wà báyìí, bẹ́ẹ̀dì kan wà báyìí ní opposite wọn tó jìnnà. Mo wá rí èèyàn kan bẹ̀, láti irun orí tẹ dátẹlẹsẹ̀, ó ti bó bí ìgbà téèyàn jẹ́ mú yàn kúrò nínú iná tó jóná. Kí ló ṣẹlẹ̀? Ni dókítà kan bá dákọ pé oògùn kan ni wọ́n lò fún, pé ó react lára rẹ̀ ni oògùn yẹn. Ẹni yẹn padà kú. Oògùn tá à ń sọ yìí, ọjẹ mọ́ ó kọ nǹkan tá a mọ́ òkèlè tá a mọ́ jẹ, téèyàn ó fi irun bẹ̀ báyìí, tí wọ́n ní kìnìún yẹn ló ń jẹ kìnìún kan lóògùn kan kan tí wọ́n máa sọ nígbà yẹn, oògùn yẹn ni. Mo wá rántí pé oògùn yẹn, bórí bá ń fọ́ wa lásán, àmú fúnra wa lò ó. Ẹ̀rù wa ń bà mí pé ah, oògùn tá a máa ń lò ṣeré, inú bó ẹni báyìí. Ọjọ́ kẹta tí mo padà rí bẹ́ẹ̀, ẹni yẹn ti padà kú. Fine, ẹ dákun, ẹni yẹn ti kú, ó ti kú nù, àbí? Ṣé àwọn ẹbí ẹ̀ question dókítà tó fún ní oògùn yẹn? Ṣáwa mọ̀ irú oògùn tí wọ́n fún? Majority gbogbo àwa tá a wá ń wò wá sí, tá a ń wò wá ara wa, tá a jọ ń ṣètò yìí nísìn, mélòó nù wa ló jẹ́ pé tá a bá lọ sí hospital, tí dókítà bá mú oògùn, nọ́ọ̀sì tó bá fẹ́ fún ẹbí wa tá a gbé lọ, á kọ́kọ́ gbà pé kó já yàrá rẹ̀ wò? Is that possible? It's not possible, torí pé a nígbàgbọ́ pé ibi tára ẹ ti lè yá ló wà yẹn. Anything tán bá dẹ̀ fún, a nígbàgbọ́ nú ẹ̀, a ní question wọn.
Kódà tí wọ́n bá ń ṣe nǹkan míì, tí ara bá ní patient wa yẹn, tó bóyá wọ́n yí wọn àbí wọ́n ṣe bákan, tí èèyàn fẹ́ máa complain, tí àwọn nọ́ọ̀sì bá jájú mọ́ ẹ tán, jágbe mọ́ ẹ báyìí pé o lè tọ́jú ẹ̀, ló dúró nulẹ̀ kó máa bọ̀ kìnìkan kìnìkan, èèyàn dákẹ́ ni fín, nítorí pé èèyàn fẹ́ kán tọ́jú wọn. In that situation, expired drug, expired drugs. See, ẹ sọ fún Molly Hospital, èyí tẹ́ ẹ jíyàn rẹ̀ tẹ́ ń gbọ́ mi bí, mo nífẹ̀ẹ́ kéèyàn máa threaten mi gan-an. Mo pe ah, ohun tó wọ́n fojú ẹ rí, mo máa fẹ́ mọ téèyàn lè fojú mi rí nínú ayé, torọ́lọ̀ nìkan ló lè fojú mi rí nǹkan. Tó báyìí pé tí mò ń ṣe, mò ń ṣe pẹ̀lú òdodo, mi ò ṣe pẹ̀lú inú méjì pé bóyá mo kórìíra yẹn kan mo fi ṣe. Mo fẹ́ wo ohun tí wọ́n fojú mi rí. Ẹ sọ fún wọn, wọ́n ní nọ́mbà ọkùnrin yìí lọ́wọ́ tíya rẹ̀ kú sọ́dọ̀ wọn, kí wọ́n ó pè é, kán jókòó round table, ká sì parí matter yìí, ká sì padà kán apologize publicly, ká sì kúrò lórí ẹ̀, kí wọ́n take care family yẹn. Ṣe rí, à ń tapá kaka, à ń pé kò sí tí ó ṣẹlẹ̀. Mẹ́wàá ó ṣẹlẹ̀ o, mẹ́wàá ó ṣẹlẹ̀ o, mẹ́wàá ó ṣẹlẹ̀ o. Ẹ ṣeun. Ńgbẹ̀ wá dé Mólì nǹkan.
So nígbà tá a dẹ̀ dé Mólì, tá a gbé wọn débẹ̀, wọ́n ní kò sí Ìdí Àpẹ́ la gbé wọn lọ straight. Mo ṣe gbé wọn débẹ̀, mo gbé wọn dé Ìdí Àpẹ́. So láti ibẹ̀, wọ́n ní pé wọ́n máa gbé wa lọ sí branch wọn tó wà ní Bódìjà. So wọ́n ní ambulance wọn lead wa. Èmi, mọ́tò tí mo fi gbé mọ́mì lọ, mo drive pẹ̀lú wọn lẹ́yìn. Wọ́n dẹ̀ gbé wa dé branch wọn tó wà ní Bódìjà. Nígbà tá a débẹ̀, mo mú referral letter tó fún wa láti hospital tá a kọ́kọ́ lọ, mo hand over fún doctor tó wà ńbẹ̀. So ó check ẹ̀, ó check gbogbo nǹkan tó kọ síbẹ̀. Ó dẹ̀ ní pé wọ́n wà diabetic. Mo ní okay, kí ni ó ní ká lọ sanwó, wọ́n bẹ̀rẹ̀ treatment. Then wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ treatment wọn, wọ́n admit wọn, wọ́n gbé wọn sínú ward. Lẹ́yìn ìgbà yẹn náà lọ, wọ́n ní ká lọ sanwó oògùn and every other thing. So wọ́n kó àwọn packs of injection yẹn wá tó pọ̀. Ìgbà tó kó injection yẹn dé, wọ́n ní pé reason tó fi di pé wọ́n need oxygen náà níbẹ̀. So wọ́n fún wọn oxygen náà, wọ́n kó injection dé. Ìgbà tí mo rí injection, mo bí nọ́ọ̀sì pé kí ló tí injection yìí pọ̀ tó bá? Wọ́n ní bọ́ ṣe máa máa gba méjì méjì every day nìyẹn títí tára wọn fi yá. Mo dẹ̀ ní okay, fine. Wọ́n bẹ̀rẹ̀ treatment. So alẹ́ ọjọ́ yẹn ó lọ, wọ́n ṣàwà lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀. So nígbà tó dọjọ́ kejì tá a débẹ̀, wọ́n ní pé wọ́n máa ní láti lọ ya x-ray. Wọ́n gbé àwọn òde ìyá ní Bódìjà yẹn pé kán gbé wọn padà wá sí Ìdí Àpẹ́. So wọ́n arrange ambulance, wọ́n gbé wọn padà wá sí Ìdí Àpẹ́. So doctor tó wá Bódìjà, ó sọ fún wọn pé tí wọ́n bá ti gbé wọn dé Ìdí Àpẹ́, pé kán wọ́n lè fi wọ́n lẹ̀ síbẹ̀, because àwọn doctor pọ̀ ní Ìdí Àpẹ́ ju Bódìjà lọ. So àwọn oògùn, àwọn injections wọ́n kó fún wọn ní Bódìjà lálẹ́ ọjọ́ yẹn ló pọ̀. So wọ́n kó gbogbo ẹ̀ dání bí wọ́n á lọ máa continue ẹ̀ ní Ìdí Àpẹ́. So gbàtà débẹ̀, so wọ́n dẹ̀ continue injection wọ́n fún wọn day in, day out with several other treatments. So ìgbà tó di ọjọ́ Sunday, Thursday lọ́jọ́ tá a gbé wọn dé Bódìjà, Friday wọ́n gbé wọn wá sí Ìdí Àpẹ́. So láti between that Thursday títí di Sunday yẹn, àǹtí mi tó dúró tì wọ́n, wọ́n ti pè mí more than two or three times. Wọ́n ti complain pé àwọn people, àwọn ò rí improvement ní nǹkan tí wọ́n ṣe, pé not even a single improvement, pé ẹ̀dá gbé wá, ó kàn complain pé ara ni wọ́n, ara ni wọ́n. Ẹni pé tẹ bá fún wọn ní kíní kan, ara wọn á stable, wọn á ṣe gbogbo ẹ̀ náà, kò change. Wípé ká gbé wọn kúrò. Mo ṣáà sọ wọn pé ẹ má yẹ ká gbé wọn kúrò, because I believe that improvement ò ní wá all of a sudden, pé so kọ́ ṣáà sì fi wọ́n lẹ̀ pé wọ́n treat wọn, padà wọ́n sì máa yá. Then gbà tó di àárọ̀ alẹ́ Saturday, mo débẹ̀ náà, mo lọ, and all this process, wọ́n ní pé wọ́n máa jẹun, wọ́n ní wọ́n lè fún wọn lóúnjẹ, pé lungs wọn wà, wípé there is fluid in her lungs ní kan, pé wọ́n ní chest infection náà kò jẹ́ kán lè mí dáadáa torí wọ́n wà asthmatic tẹ́lẹ̀. So wọ́n á ní àìpọ́ ní oògùn asthma tó máa ń lò, wọ́n nínú pé ó ní nebulizer kan táwọn máa fún wọn, pé táwọn bá ti fún wọn kó máa clear kìíní lẹ́ẹ̀mẹ́ta. Mo ní ẹ fún wọn lóògùn tó máa ń lò tẹ́lẹ̀, tó máa ti lò máa and the asthma yẹn ó ti pẹ́. Nígbà so recently wọ́n kàn ní tablet kan pé bóyá tí wọ́n bá ti ṣiṣẹ́ tó rẹ̀ wọ́n gan, àbí tí wọ́n fín èéfín tó pọ̀ sí mú ló máa ń ṣe wọ́n, tí wọ́n bá dẹ̀ ti ló máa ń rí ìdìbò wọ́n nínú gbé nebulizer wọn ló máa ṣiṣẹ́. Wọ́n fún wọn lálákọ̀ọ́kọ́, wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta ló máa clear. After the third time, it was still the same thing. Gbẹ̀lẹ̀ àti mi ti sọ pé ṣe báwọn sọ fún mi pé gbogbo nǹkan tó ń complain yìí, pé fún wọn ní nǹkan tó máa ń lò tẹ́lẹ̀, wọ́n ní no, wípé wọn àdẹ̀gbọ́dọ̀ fún wọn lóúnjẹ, àgbọ́dọ̀ fún wọn lómi. So gbogbo ọjọ́ 3 yẹn, wọn ò jẹun, wọn ò mómi. Wọ́n dẹ̀
So gbogbo ọjọ́ 3 yẹn, her life was depend on Their treatment, their drugs and the injections.
Yes, sir. Yes, sir. Yes, sir.
So kò sí pé wọn ò jẹun, Wọn ò mómi.
Wọn ò jẹun.
Ní tí ó jẹ oúnjẹ wọn ní oògùn tí wọ́n ń fún wọn. Ní tí ó jẹ oúnjẹ wọn ní injections tán fún wọn. So àtóúnjẹ àtomi tí injection wọn replace, òun ló wá come out to be Expired.
expired.
Ẹ tẹ̀síwájú.
So nígbà tó di alẹ́ Saturday tí mo fẹ́ kúrò mẹ́, èmi àtọ̀rẹ́ mi gan kan la jọ wà bẹ́ẹ̀ ní past 10 towards to 11. Wọ́n sì bá mi sọ gbogbo process tó fi ń sọ̀rọ̀ yìí, tó ń claim pé my mommy has been unconscious kí tó gbé wọn wá. She was talking and they can attest to it. In fact, ìgbà tó ń fún wọn ní oxygen, tó ń fi oxygen sí wọn, wọ́n complain oxygen yẹn ní àwọn lára wọn ò fà yẹn. So ṣẹ́ni tó wà conscious ló máa máa yọ oxygen nínú, tó máa máa complain pé oxygen yẹn ní àwọn lára. So alẹ́ yẹn àwọn sọ wọn pé ká máa lọ lé pélé tí ń ṣú o, and I left there around past 10 or to 11. Nígbà tí mo máa débẹ̀ láàárọ̀ Sunday pé because every day àárọ̀ màá kọ́kọ́ ya bẹ̀ wá check wọn, tí bá ní láti sanwó kan ṣe test, I will take care of it, then go back, màá tún padà wá lọ́sàn-án.
Wọn kì í gbà kéèyàn dúró tì wọ́n lọ́jọ́ kejì wọn.
No, àǹtí mi dúró bẹ́ẹ̀ torí Female ward náà wà, so dúró wà.
Èèyàn kan.
So mo lọ, nígbà tí mo máa débẹ̀ láàárọ̀ Sunday, mo bá wọn, mo rí pé wọn ò lajú, wọn ò sọ̀rọ̀. Mo ní àǹtí mi pé kí ló ṣẹlẹ̀? Àǹtí mi wá ní à pé wọ́n fún wọn lóògùn kan lánàá, pé bí yóò yẹ kóògùn yẹn mú wọn sùn, pé wọ́n tún wá fún wọn ní oògùn yẹn the second time, pé so bóyá méjèèjì ló wá ṣiṣẹ́ at the time lára wọn ló jẹ́ kí wọ́n wà báyìí, wọn ò lajú. Nígbà wọn náà ti ń observe wọn bẹ́ẹ̀ pé àwọn olóògùn bí oògùn yẹn ṣe. So mo wá ní ah, pé well, if that's the case, let me talk to the consultant. And I went to her and I asked her, mo ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Why is she like this?" Wọ́n ní àyípa àwọn ló mọ̀. Mo ní, "She's unconscious." Wọ́n ní, "No, she's not unconscious, she's just very drowsy." Wọ́n ní, "Whether drowsy or unconscious, she's not talking, she could not see, she does not even know anything, she's just lying there." Wọ́n ní pé ẹ, mo ní, "So what's the problem?" Wọ́n ní they don't know, they have to retake all the tests again, I should go and make payment.
What is the problem? They don't know. What is the problem? They don't know. They have to retake all the tests again. That means nǹkan kan ti wrong táwọn náà ò mọ̀ mọ́. Kí ló wá fa tó wrong táwọn náà ò mọ̀ mọ́? Àmọ́ àmọ́. Ẹ tẹ̀síwájú.
So ìgbà tí mo ṣáà sọ̀tọ̀ wo, in fact, ìgbà tí mo fẹ́ sanwó gan, cashier tún stress, ó ní ẹ̀ wá ò lè gba transfer, pé kí n lọ wá cash wá. Wẹ́, that's by the way. Mo ṣáà eventually wá cash, mo sanwó yẹn, mo lọ sí church pé tí n bá ti ṣe tán lọ́sàn-án, I will come back. So church mo wà tí àǹtí mi ti snap picture oògùn yẹn sí mi pé à tablet sọ fún wọn lálẹ́ àná tí àwọn sọ lélẹ̀ wípé so àwọn kọ̀ wò ní káwọn máa check gbogbo àwọn yẹn táwọn ti pàtàkì àwọn wípé ah, tablet tẹ fún wọn yìí, ó ti expire láti January, wípé so that now prompted her to take the pack of the injection tó ti ń fún wọn láti Bódìjà títí tá a fi gbé wọn dé ìdí àpẹ yẹn. Làwa lọ wọ àwọn wípé jẹ́ káwọn tiẹ̀ wo every other thing tó fún wọn. So àwọn rí pé injection yẹn ló wà available, àwọn mú pack, àwọn check yẹn, àwọn rí pé the injection is also expired. So wọ́n kàn send méjèèjì sí mi.
Ìyẹn láti April.
Bẹ́ẹ̀ ni, wọ́n yẹn send ẹ̀ sí mi. Mo sọ fún ẹ̀gbọ́n mi ọkùnrin pé ah, nǹkan tí àǹtí mi send sí mi nìsín ni pé ẹ jẹ́ ká lọ sí Mólì. So immediately àwọn méjèèjì kúrò, àgbéra lọ sí hospital. Nígbà tá a débẹ̀, mo ṣàwọ̀ bẹ̀, mo lọ bí àǹtí mi pé àwọn pack yẹn gẹ́gẹ́ kí n fojú mi rí fúnra mi. I saw it and I took them from her. Mo lọ bá doctor, mo ní, "I need to talk to you." Ó ní pé àwọn busy. Then a female doctor from the children ward ó bọ́ta, ó ní kí ló ṣẹlẹ̀? Ó sọ wípé, "Now I just found out that the injection you been giving my mom is expired, and last night you gave her this particular tablet tó ti expire náà láti January, and I came here this morning, mo béèrè pé why is my mommy unconscious? She has never been like this, even before we brought her to the hospital, and all the time she has been here, she has never been unconscious. Wọ́n ṣe jẹun tí wọ́n mọ̀ mi. And I have come to discover that you gave her this drug last night. So kí wá ló ṣẹlẹ̀?" Mo lè dé láàárọ̀, mo béèrè pé pé tí wọ́n wà unconscious. She said you don't know, that you have to retake all the tests. Now I discover that you gave her an expired drug. So how are you going to tell me that this expired drug is not responsible for her being unconscious? So the female doctor ìyẹn wá sọ pé àkínjẹ́ kóun wá àwọn ògùn yẹn. She now took them, ó yẹ méjèèjì wò, ó lóun bọ̀, ó lọ ní ìmọ̀ tó lọ, ó padà wá. She now came to tell me that, well, wípé the particular tablet like 6 months expired now. Òun wà ní pé okay, this is very expired, but this injection is just 2 months expired and they can still use it because they can use an expired drug for up to 3 months. That was what the first doctor said, 3 months after expiry date. Then I told her immediately that no, this is just a defense mechanism. An expired drug is an expired drug, whether a day or a month. So ìgbà tí mo sọ yẹn fún, ó ṣáà sọ pé well, ipe ṣé mo ṣáà mọ̀ pé she is not the one in charge of my mommy's case, that the other doctor will come. Then when the other doctor that was in charge of the case came, she's a female doctor too, mo wá lọ bá pé Now, I came here this morning, you were there with the consultant. Tí mo béèrè pé kí ló ṣe mummy mi, and you said you don't know. I just discovered that you gave her this tablet last night after I left. And this morning she's unconscious. Now, the injection you've been giving her since she has been at Bodija.
Ẹdùn náà, ẹdùn náà, ọ̀yá ọ̀yá, má sọ̀rọ̀.
So mo wá sọ fún wọn pé mo rí pé injection tẹ́ ń fún wọn láti Bódìjà náà, ipò náà ti expire. So that's to say
No, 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 wait, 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 ẹ jẹ́ kí n get it right o. Injection tí wọ́n ń fún wọn ní branch wọn ní Bódìjà, òun náà ti expire.
Yes. Òun náà ti expire. Tablet tó tún fún wọn ní branch wọn òun náà
Tẹ́ branch ní ti àpẹ náà. So that means pé kò sí pé branch wọn ní ẹyọ kan ni wọ́n ti ń lo expired drug and injection.
Yes, I said this is not this is not a mistake. Yes, this is not a mistake and it is not a one-time thing. From your two different branches, you gave two different expired drugs from two different branches. And kò dẹ́ ṣe pé ìlú lẹ́ẹ̀kan péré, you have been using this injection on her since we brought her to this hospital láti Thursday. Today is Sunday and you have been giving her this injection two times every day. And you inject one, and you inject it straight into her vein. And you are telling me that you don't know what is responsible for her being unconscious. She now said, well, she will tell me that the drug, they can actually use the drug up to 6 months after its expiry date. Money I use pé I cannot even take that from you. But anyway, she's not the one that will answer to that. That I need to speak to her superior. Then I left the hospital and I came back again with hopes that, okay, I will see the consultant so I can talk to her. When I came back, I didn't meet the consultant, so I came with somebody. So I was telling the person that this is the doctor that said she can use an expired drug up to 6 months. She said yes, that she's not refuting. That she even told the pharmacist, the chief pharmacist, the consultants, and the whole team are aware. And they are all on the same page that yes, they can use the drug. That was what she told me. And I told her that, okay, if this is the case, I won't say anything. Then I went straight to the station to tell an officer. Wọ́n ní àwọn máa arrest, and I told them that.
Ẹ sọ Yorùbá kó lè yáwó yẹn dáadáa. Wọ́n mọ̀ fẹ́ gbé èbó torí wọ́n rò pé ẹ̀dá kan mọ̀ ojú yín dúdú lẹ́ fi wá gidi gbó.
Mo lọ sí station, Mo lọ report. Wọ́n ní kí n make statement káwọn lọ arrest wọn. Mo á sọ pé no, mi ì fẹ́ kẹ́ ẹ tí lọ arrest wọn because my mommy is still there and she's still unconscious. Mi ì dẹ̀ fẹ́ fa wàhálà. I just want them to take care of my mommy, and my mommy cannot be there kí n tún máa bá wọn jà. So at the same time, torí tọ́ta wọn bá padà kú, wọ́n máa sọ pé Ẹ yẹ kó tọ́jú wọn pé so ẹ ṣáà fi wọn lẹ̀, but I just want to inform you people pé this is the situation on àwọn dẹ̀ bèrè pé ṣe mo ní evidence.
Wọ́n mọ̀ jẹ́ pé wọ́n ní wàhálà tẹ̀ ń fà ní ìdáwọ́ ráàyè tọ́jú wọn.
Mo dẹ̀ ti mú páàpù mi àti tablet yẹn kúrò lọ́sibítù and I presented them to the officer. Wọ́n check gbogbo ẹ̀. So from headquarters, wọ́n ní kí n lọ sí testing ground nídìí àpẹ náà. I met an officer there too who I told to, tóun náà sọ pé àkáwọ̀ lọ bẹ̀ pé no, ìyá yẹn gbọ́dọ̀ kú, and I maintained my stand that no, mi ì fẹ́ fa wàhálà, let them just treat my mother, lórí tá bá di tó bá di wàhálà sí, my mommy eventually die, wọ́n á ní ọ̀rọ̀ wàhálà ni. So I told them. When I came back to the hospital, I met a male doctor tí mo rí ní Bódìjà nígbà tá a kọ́kọ́ gbé wọn, and I told him that please, I need to talk to you, that I just discovered that injection tẹ́ ẹ fún mummy látọ̀tà ti gbé wọn wá, ó ti expire. Lálẹ́ àná wọ́n tún fún wọn ní another expire, pé ṣé ó ti lọ rí mummy mi nínú ward? Ó ní pé òun náà ti rí wọn. Mo ní you can attest to the fact that she has never been this worst látọ̀tà tí a ti gbé wọn dé, tí wọ́n lajú, tí wọ́n ṣe ní. Ó lóun mọ̀. Mo ní now I have gone to make a report and your doctor told me, one of your doctor that attended to her this morning, ó sọ fún mi pé she can use an expired drug up to 6 months, and I'm going to get her arrested for that statement again. So doctor wa ní ṣé doctor ni mo ní issue pẹ̀lú àwọn hospital? Mo ní issue mi ni, my issue is with every single person tó ti take part nínú care mummy mi. The doctor now said, ah, that I should calm down, that ṣé mo rí pé gbogbo àwọn tó ti ń take care mummy ni mo fẹ́ arrest báyìí? Mo wá ní, ah, it is not a matter of bóyá kí n calm down or not. You people need to take responsibility for this thing. Ó wá sọ pé okay, wípé will I still press charges even after my mom is fine? And I categorically told him, I said, if my mommy is fine, then I don't have any problem. All I need you people to do is let my mommy be fine, because tẹ bá sọ pé òògùn yín kọ́ ló jẹ́ kó wá unconscious, why is it that after tẹ fún wọn lóògùn wọ́n became unconscious? Ó ṣàṣọ pé okay, pé the issue has escalated and they've told the MD and all. Wọ́n ti sọ fún MD, wọ́n ti sọ fún management that they will come and attend to me. So ọjọ́ Sunday yẹn, mo fi wọ́n lẹ̀, wọ́n ṣì wà unconscious síbẹ̀. Then ìgbà tí mo padà dé hospital ní ọjọ́ Monday náà, mo sì bá wọn bẹ́ẹ̀ náà, mo bá wọn tí wọ́n attend sí wọn lọ, mo bá consultant bẹ́ẹ̀. So consultant yẹn sọ pé òun fẹ́ rí mi. Ó ṣàbá mi sọ̀rọ̀ pé ẹ àwọn understand pé ẹ financially restrained, pé bí a kò sòwò pé àwọn understand pa ti náwó, pé màá ní láti jẹ́ kí n mọ̀ pé condition mummy mi serious, àwọn náà take care wọn, kíníkan kíníkan. Mo ṣáà mọ̀ pé what's the point? Mi complain fún yín pé mi ò rówó san.
Ẹ̀ tí mo fẹ́ béèrè ní pé sẹ́ẹ̀tì complain
Àǹtí mi tó wà mẹ́ta bá ti ní kán san wọ́n ní mi sí lára nǹkan jẹ́ kí n dé. Tí n bá dẹ̀ ti dé, every payment ẹni ká lọ san, I was making the payment. So wọ́n á ní pé ẹ then the issue of the expired drug, wípé ẹ wọ́n ti escalate, pé MD gan wà bí ẹ pé kò ń ṣe pé àwọn try láti ṣe damage control, pé ìbọn nǹkan ló fa condition tí mummy mi wà, wípé MD gan wà níta tó fẹ́ bá mi sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ ní àwọn mọ̀ pé táwọn bá ní kí n sọ̀rọ̀ ẹ̀dẹ̀ àkúmù dẹ̀ ní òkè mo ti gbọ́, and I didn't see anything. Mo bọ́ta, MD pé mi, wọ́n ní, "Ah, David, how are you?" Pé ṣé wọ́n lọ́mọ màmá, wípé màmá is very very ill, kíní kan, wípé so àwọn rí pé oògùn táwọn fún wọn tẹ́lẹ̀ òṣìṣẹ́, so àwọn ti change oògùn wọn sí very expensive antibiotics nísìnyí, wípé so kí n ṣe hold on, tèmi náà bá ti ní improvement, at least màá lè sanwó ẹ̀, wípé àwọn tí ní kí n mówó wá. So mi tún sọ̀rọ̀, mi sọ anything. Àǹtí mi wá padà sọ fún mi pé àárọ̀ yìí tí nọ́ọ̀sì dé, táwọn sọ pé oògùn ti expire, ní nọ́ọ̀sì ẹ̀ ń bèrè pé bo làwọn ti ra injection. Àwọn sọ pé Bódìjà náà ti kó fún wa o. Ní wọ́n máa wá palẹ̀ gbogbo ẹ̀ mọ́, wá ní àpò ṣiṣẹ́ ni pé tí situation bá wà bẹ́ẹ̀, táwọn bá lóògùn tí ò bá ṣe, àwọn máa change ẹ̀. Ó palẹ̀ mọ́ gbogbo injection yẹn lẹ̀.
Ó kó lọ.
Wọ́n kó lọ. Ọlọ́run ní ká ti mú pack alákọ̀ọ́kọ́ yẹn lẹ̀, ìta rí yẹn tó ti já aṣáà níyẹn lọ́wọ́, so wọ́n kó lọ. Lẹ́yìn ìgbà ẹlẹ́ni sọ fún mi pé àwọn ti switch to more expensive antibiotics, pé máa rí improvement within 3 days. So hopefully, mo pé, well, if you say I will see improvement within 3 days, I'm fine. Let me just see the improvement. I don't have an issue with you. Then on Tuesday, mo tún padà dé náà, same thing. Lọ́jọ́ Tuesday yẹn, mo wá débẹ̀, mo wá sọ wọn pé mo wá lọ bá consultant pé, "Wait, what exactly is going on? People said I will see improvement. Now my mommy is still like this and I came here this morning." Àti mi wá sọ fún mi pé àwọn lọ bẹ̀ pé ó ní test kan tí wọ́n ní káwọn sanwó ẹ̀, wípé so wọn ò tí ì ṣe test yẹn, pé so wọ́n á ní káwọn sanwó test ni. Àwa ní kán jẹ́ kí n dé, wípé bọ̀ since tí wọ́n ti ṣe first test yẹn, kán fowó ẹ̀ replace ilé wọ́n ṣe yẹn, so that tí n bá ti dé, I can make the payment. Mo wá lọ sọ fún consultant pé, so why did you? Wọ́n á ní no, pé that's not possible, pé kò sí test kan tí wọ́n ní kán ṣe tí àwọn ò tí ì ṣe. Mo ní, "Okay, if that's the case, but now how about my mommy's case? State ìtàn ṣì wáyé, she has been like this since Sunday and you are not doing anything. Only àwọn ṣiṣẹ́, there is improvement ẹ kìíní kan." Mo ní improvement ẹ̀ sọ, èmi ò rí. I can only speak for whatever I see. What I know is my mommy was never like this. Wọ́n dẹ̀ ti wá rí báyìí, so tí wọ́n bá ti lajú, tí wọ́n dá mi mọ̀, tí mo jẹ́ ọwọ́ wọn mú, tí wọ́n feed mi pé okay o, I will know that there is an improvement, torí even though ara ni wọ́n complain, wọ́n sì dá mi mọ̀, wọ́n sì sọ̀rọ̀. So eléyìí tí wọ́n lajú, tí wọ́n gbọ́wọ́, tí mo gbọ́ wọn tó ń jábọ̀, and you are telling me there is an improvement. Ẹni ẹ ti check BP wọn, wọ́n ní malaria, wọ́n ṣe kinní kan, tí gbogbo ẹ̀ bá ti stable, wọ́n á lajú kinní kan. Mo ṣáà ní all of these things kò kàn mí. And one thing I will say is, now ẹ tí wọ́n sọ pé kí n tún lọ sanwó test mi, henceforth mi ìlówó kankan tí mo fẹ́ san mọ́. Is either you people start taking care of her for free, tára wọn bá ti yá, give me my bill, I will pay it, or take her back to how I brought her to you. Kàn tiẹ̀ kọ́kọ́ lajú and I will take her somewhere else. Wọ́n á ní ẹ báwo làwọn ṣe fẹ́ ṣe yẹn? Wọ́n á ní, "I don't know, it's on you, torí ẹ̀yìn lẹ fún wọn lóògùn tí wọ́n fi wà unconscious, and if my mommy should die, it will be on you." Only it is not on them, blah blah blah. Nǹkan tẹ́mi bá fẹ́ kí n sọ fún wọn, mo ní mo ti sọ nǹkan tí mo fẹ́. I'm not going to pay one kobo until tí mummy mi bá tó lajú báyìí, or kẹ́ dá wọn padà sí bí wọ́n ṣe wà, kí n lè gbé wọn lọ sí hospital mi. Ó ní nǹkan tí mo fẹ́ pé MD ló lè dá àwọn ẹ̀ ní òkè, call the MD, let me speak to her. Wọ́n ṣà lọ, wọ́n ní MD sí lára PA MD wá bá mi, and I explained to the MD's PA pé wọ́n ti ń fún mummy lóògùn tó expire ní branch ní Bódìjà. Wọ́n fún wọn ní injection tó expire, wọ́n lò láti Bódìjà, wọ́n lò débi ní ibi náà, wọ́n tún fún wọn tablet lálẹ́ àná, òun náà tún ti expire 6 months, two tablets. Ẹ̀dẹ̀ sọ pé òun kọ́ ló fà á, tí wọ́n ní kí n máa san one. I told you I cannot pay. This is mo fẹ́ fi rí MD ní ó ṣáà ní MD òsì lára pé òun máa arrange meeting pẹ̀lú èmi àti MD. Mo dẹ̀ ní okay, the problem is not when I will see the MD. Mo bẹ̀rẹ̀ pé báwo MD adé olóhùn mọ̀. Mo ní now the problem is not when I will see the MD. My concern is if I will eventually see the MD, because ẹni MD ò sì lẹ́sìn ẹ̀ so ẹ̀ lè test yẹn náà. Mo dẹ̀ ní okay, with the hopes that okay, the PA will call me to come and meet the MD. Mo inform daddy mi, inform our siblings mi pé this is the situation on ground, pé kìíní kan. Then nígbà tó di àárọ̀ Wednesday, PA yẹn wá pè mí pé à, in fact, mo ti dé hospital yẹn àti daddy mi àtẹ̀gbọ́n mi.
Do you need water?
Yes, sir.
Yeah.
So àárọ̀ on Wednesday, èmi àti daddy mi àtẹ̀gbọ́n, torí mo ti inform wọn nípa issue of expired drug and the situation tí mummy mi wà. So èmi àti wọn gbogbo alájọ lọ sí hospital láàárọ̀ Wednesday. Bí mo ṣe ń park níwájú hospital tí mo fẹ́ bọ́lẹ̀ ní kọ́ PA MD wọlé, tó ní pé, ah, Mr David, pé òun promise láti arrange meeting pẹ̀lú èmi àti MD, nígbè so MD wà lára ọ̀dùnbá ìpọ́n fẹ́ rí mi o. Mo dẹ̀ ní òkè, ní pé mi náà ti wà níta hospital, wà ní òkè pé MD wà ní reception, pé kí n máa wọlé bọ̀. So when I got to the reception, mo rí MD àti several other staffs. They were about eight or thereabouts. So wọ́n ṣáà ní pé àní pé a ní meeting nínú conference room. Mo ní okay, this is my daddy and this is my brother, àjọ wà ní gbàtà dénú Conference room. So MD sọ pé okay, she needs to talk to us, pé torí tí issue bá ti dé báyìí, they need to carry the family along, pé condition tí mummy mi wà sí, it is only miracle that we can expect, wípé so làwọn ṣe ní káwọn prepare mind wálẹ̀ kìíní kan. So at that point mo sunkún, wọ́n ṣáà ń bẹ̀ mí pé ah, wípé sorry, pé I understand pé you are the last born, kìíní kan kìíní kan. So that mi wá sọ fún wọn pé now he found out that ẹni expired drug, wípé sọ ẹni tó ń fún ìyàwó àwọn ní expired drug tí doctor yẹn tún justify ẹ̀, ṣáwọn wà ní sọ pé this doctor is an agent of the devil. MD ṣáà sọ pé ah, no, that's not the case, pé àwọn náà understand kìíní kan kìíní kan, wípé pé ká ṣàlọ́ wọ́n pé dẹ̀ àwọn ní àwọn prayer tí wọ́n máa lọ pray pẹ̀lú àwọn ní kí n tẹ̀lé wọn. Mo ní mi lọ, wọ́n ṣáà persuade mi pé kí n lọ. Ìgbà tí mo débẹ̀, she was still the same. Wọn ò lajú náà, wọn ò gbọ́wọ́, wọn ṣe anything. So they prayed for her and then I left the hospital. Bí mo ṣe kúrò lọ hospital, mo padà lọ sí station, police station, tí lọ fún wọn ní status update. Then mo pe lọ́ọ̀yà mi torí mo ti sense pé at this point she was most likely going to die. So mo ti inform lọ́ọ̀yà mi pé, torí mo ti inform lọ́ọ̀yà tẹ́lẹ̀ látọ̀dọ̀ tí mo ti find out nípa expired drug tẹ́lẹ̀, just in case anything goes wrong, I'm going to drag these people, I'm going to have a case with them. So mo sọ fún pé you should start preparing my lawsuit. So bí mo ṣe lọ lé padà, bá tí mi ṣe pè mí lọ́sàn-án yẹn pé ká máa bọ̀ padà, pé wọ́n ní wọ́n ti give up. So mo ṣáà padà lọ sí hospital, mo débẹ̀, mo ṣáà rí pé wọ́n ti give up lóòótọ́. Bí consultant yẹn ṣe rí mi, wọ́n dìde, wọ́n kúrò wájú mi. Meanwhile, lọ́jọ́ Sunday, lọ́jọ́ Monday tí mo kọ́kọ́ bá consultant sọ̀rọ̀ tó sọ pé ó fẹ́ lọ pé MD wa, the consultant herself even told me that her husband is a pharmacist and she can tell me. In her words, she said, "My husband is a pharmacist and I can tell you for free that there is nothing wrong with the drug and the drug is not harming your mother and the drug is not responsible for her situation, but they can use the expired drug to some extent," in her words. And I said okay. So wọ́n ṣe rí mi, she stood up, she left the place. So mo ṣáà lọ. Immediately I left, I just told my brother to arrange for the morgue, pé kí n sanwó morgue, kan gbé wọn lọ mortuary. I didn't tell them where I was going. I just went straight to my lawyer to inform him that my mom eventually died. Látọ̀yọ́ tó ń lẹ̀ fún wọn lóògùn yìí ni wọ́n ti lajú. So I'm going to sue these people and they are going to pay me damages and they are going to give me a public apology and refund all my money, because látọ̀yọ́ tí mo ti gbé wọn débẹ̀ ẹ̀ fún ọ expired drug, so all the treatment you giving her is not valid. Ẹ tún wá fún wọn lóògùn tó jẹ́ pé wọ́n wà unconscious. So now my point is, you people killed her because you refused to treat her. And I told my lawyer to please let them know that they owe me a duty of care. Mo sanwó fún yín láti tọ́jú wọn, ẹ fún wọn lóògùn tó ti expire. So whether the drug killed her or not, kálẹ̀ tọ́jú wọn, kálẹ̀ fún wọn lóògùn tó wà potent, she probably wouldn't have died. But because the drug you gave her was not working and I was paying you for it, so what is the point of paying you? What is the point of bringing her to you people? So I told my lawyer to send them the letter, and the lawyer told me that okay, he's going to draft the letter and send it to them.
You mean the service you paid for was not rendered?
It was not rendered. So if my mom should die, whether as a result of the drug, expired drug or not, you people didn't treat her, and that is why she died. It is as good as kí n gbé wọn lẹ́sìdé kán dẹ́ kù sílé, and that would have saved me my money. But because I trusted you people to take care of her, so bóyá ògùn yẹn ló pa wọ́n o, bóyá òun kọ́ o, you people are responsible torí ẹ̀ treat wọn ni, and that is the case I am dragging with them. So whether they are coming out to say they want autopsy or not, I am not saying the drug killed her, but they killed her because they didn't do what I paid them to do. So that is the issue I have with the hospital. So now, when my lawyer sent them a letter, they sent a letter back that my mom has been sick at home for upwards of 2 weeks, that my own claims are a lie, that my mom has been sick for 2 weeks before I brought her to the hospital. Fine. Number one, that was a lie. My mom, in fact, if we can go to network providers, around 10 p.m. lálẹ́ ọjọ́ tí a day before my mom was sick, I was supposed to travel to Lagos láàárọ̀ ọjọ́ kejì. Mo pè wọ́n lálẹ́ tí mo sì bá wọn sọ pé àyìnkọ́ tẹ́ fẹ́ gbé fàǹtí mi tó wà lẹ́kọ̀ọ́, èmi àti wọ́n sọ̀rọ̀, she was very fine. Wípé ẹ prepare ata tẹ́ fẹ́ gbé fún wọn pé mò ń lọ Èkó láàárọ̀ làwọn wá gbà lọ́wọ́ yín o. Àárọ̀ mò ń wẹ́ lọ́wọ́ kí n máa múra ní daddy mi pè mí pé wọ́n sick kò pé kí wọ́n á gbé wọn lọ sí hospital. So to say that my mommy has been sick for upwards of 2 weeks, that I said that is a lie. The doctor that said I said that should come and say it to my face. They wrote it in the response to my lawyer, and they said, so they are demanding for full autopsy and postmortem. And I told them, if you people are not addressing the fact that you gave my mom an expired drug since the day I brought her to you, you are now talking about whether the drug killed her or not. Then I told my lawyer to reply them accordingly. Then my lawyer told them again, sent them another letter that is autopsy an answer to the expired drug you gave to a sick patient, and you people admit that okay, this woman is critically ill, ẹni tára ò yá, tẹ̀sán wá fún lógún tó ti expire. So all the treatment you gave her was a non-starter. Ẹ̀ tí ẹ̀ wulẹ̀ treat wọn at all.
So why are you talking about autopsy? Is that an answer to the expired drug? Then their lawyer sent a response again that the hospital is maintaining their firm position that my claim is not valid and they would appreciate, they are ready for a joint case review. That I should bring my own medical experts to them for a joint case review on the cause of my mom's death. Now my claim is, whether the drug killed my mommy or not, you people has been administering an expired drug on my mom since the day I brought her to your hospital. And àwọn ìta rí nìyẹn, that was the two we found out. How can I be sure about the quality of every other thing tẹ fún wọn gbà tó wà lọ hospital yìí? Gbogbo drips tẹ fún every other drug tá àti ẹ̀ notice, those were the ones we saw. Every other one star nǹkan. And this is not a mistake, because it was not just in one facility. Your two different branches tẹ gbé wa lọ, wọ́n fún wa ní expired injection mi kan, wọ́n fún wa ní expired tablet níbì kan. So that means you people have it in stock, and for your doctor to even defend it, it shows that you people know what you are doing and you did it deliberately because you feel you can do it. So that is my issue with them. And now I have told them this is what I want, and they refused, and that is the reason why I'm here today.
So why did you come to Agidigbo?
Yeah, I came to Agidigbo because, yes, the case was going to go to court. That was the plan. But I know they are a big hospital and they are powerful. And I know that if we go to court, it might take long, we might not get the justice we want. And after that, tí bá ṣe wọn á pariwo síta, á máa dàbí pé ẹ ò ṣe nǹkan kan pé maybe I'm just seeking gain. So I need to let everybody know that this is not just for my gain. It is not, and it is not even for myself. It is for other people. They need to take account for what they did. Ó ní mo ṣe wá sí radio station láti wá pariwo. I don't want it to get to court. Kí n wá rí pé okay, maybe they eventually want me because they are powerful than me. Kí n ṣe wá máa pariwo. That is why I came here to report.
Ah, ọmọ Nàìjíríà, ṣé ẹ mọ̀ pé àmọ́ tá à ń ṣe báyìí, ó lè jẹ́ anybody, kò sẹ́ni tí ò lè kan o, kò sẹ́ni tí ò lè jẹ́ o. Gbogbo wa lọ dẹ̀ níwájú dókítà tí bá ń tọ́jú wa lọ́wọ́ o. Bí ẹni bá sùn sórí bẹ́ẹ̀dì, bó bá ṣe pẹ́ ẹ̀lírí ní ọ̀tọ́jú ẹ̀, ẹ̀lírí èsẹ́gbẹ́ rẹ̀ lásìkò yẹn o. Gbogbo wa lọ dẹ̀ o. Ilé ìwòsàn àgbàdo àkẹ́ máa expand dáadáa, kẹ́ ẹ lè máa tọ́jú àwọn èèyàn kan lè máa lálàáfíà ni. Àgbàdo àkẹ́ máa expand, kẹ́ ẹ lè máa fáwọn èèyàn ní expired drug and injection. Rálẹ̀ tó yẹ pé ẹ láre ìbá jẹ̀bi tí ò bá sí ọlá media tó ń pé ayé ẹ̀gbọ́ o, ayé ẹ̀gbọ́ o. Ilé ìwòsàn Mólì kì í ṣe ilé ìwòsàn pé mi ò lówó lọ́wọ́ jẹ́ ń lọ ilé ìwòsàn o, yàpò ẹ̀wò ni o. Báwo la ṣe gbé èèyàn wa lọ sí ilé ìwòsàn yàpò ẹ̀wò tá a tún máa lo expired drugs? Kò ní jù bá ń lọ. Ẹ tún bú wa, ẹ tún sọ̀rọ̀. Gbogbo ẹni tí ó lọ ilé ìwòsàn tí wọ́n fún ní fake drugs, bọ́yọ̀ ọmọ rẹ̀ ní àbóǹ gangan àbẹ́bí rẹ̀, tínú rẹ̀ ó dùn tí ọmọ jó, kò bú wa, kọ́ la ṣe gbé sáfẹ́fẹ́. Gbogbo ẹni téèyàn rẹ̀ ó kú under controversial circumstances, tínú ìròdùn tí ọmọ jó, kọ́bọ̀ta kó là ń drag Mólì ní kọ́ là ń worúkọ ni. Oríyọmí Hamzat lórúkọ mi. Molly Hospital, ìmọ̀ràn mi rèé fún yín o. Ẹ pé ọkùnrin yìí, ẹ tóbi jà wá lọ, ẹ lè mọ́ pè wá. Ẹ pé ọkùnrin yìí, ẹ bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ pàwa náà á dá yín lóhùn. Kí lọ́ọ̀yà rẹ̀ jókòó báyìí, kó jókòó báyìí, kẹ́ ẹ béèrè ń tọ́fẹ́, kẹ́ ẹ ṣe fún un, kẹ́ ẹ dẹ̀ make a public apology, kẹ́ ẹ dẹ̀ ṣe rebranding, káyé ọmọ pé ẹ lo expired drug mọ́, kí wọ́n mọ wádọ̀ yín. Lódodo kì í rọrùn láti ṣe. Oníròyìn mi kì í fẹ́ kọ rejoinder, yóò lóhun tó ń big tó báyìí. Ẹ má gbàgbé o, bí Channels TV ti tóbi tó, tí wọ́n bá ṣe nǹkan, wọn máa kọ rejoinder o. Àwa náà máa ṣe ń bì, kò sẹ́ni tí kì í ṣe o. Mo tóbi tó báyìí, wọ́n wàá accept eléyìí. Èmi tí mo tóbi tó báyìí ní hospital tí wọ́n mọ̀ já káàkiri àgbáyé, nǹkan báyìí láṣẹ, nǹkan báyìí láṣẹ. Ẹ mọ̀ tó máa yíra mẹ́rẹ̀ sí o. N tó dáa jù ní pé kẹ́ ẹ ṣe needful, kọ́rọ̀ yóò mọ̀ bá jù bẹ́ẹ̀ lọ. Mo wish yín well. Mi ò gbàdúrà kí lè ṣe yín parun. Kò dẹ̀ wù mí, inú mi ò dẹ̀ ní dùn kẹ́ ní problem. Ṣùgbọ́n bí iléeṣẹ́ yín ṣe tó yẹn, ẹ̀mí ẹyọ kan ìṣẹ́gbẹ́ gbogbo iléeṣẹ́ yín o. Ẹ̀mí ẹyọ kan ṣoṣo ó ju gbogbo iléeṣẹ́ yín lọ o. Ìjọba, ẹ bá wa pè wọ́n kí wọ́n ṣe needful. Ẹ má tiẹ̀ tí pamọ́.
Ẹnì kan ṣe needful kó tó di pé a máa wá NAFDAC wá gbogbo ẹ̀ káàkiri. Autopsy tẹ tẹnu mọ́, ẹ ti tẹnu mọ́ autopsy ju ká nígbàgbọ́ nú ẹ̀ gan lọ. Wọ́n mọ̀ jẹ́ pé professional lines tẹ́jọ́ wà gan, autopsy máa wà compromised. Irú autopsy yìí fẹ́ kọ́ fún ká pé àtúnkù Nàìjíríà lọ sókè òkun gan lọ sí. Ẹ mọ̀ jẹ́ àfà tó bá wọn. Do the needful. You need to talk to this man. You need to talk to the family. Let's bring this matter down. Ẹ ṣeun o. Oríyọmí Hamzat ló kọ.